Fáàrí ò sí fún àáfáà tí ò lámójú kúrò. Fáàrí wo ní bẹ fún oníwà àjọ àtọmọ tó jọ ní misunderstanding ló wá múra kókókó tó pọ̀ tó yẹn? À ń pè yín sùúrù, ẹ má fọwọ́ ara yín bàtàrà yín jẹ́. Ibà àánú yẹn ní ṣe mufti tí fi ń sọ pé àyìn gbọdọ̀ bá yín jà ní. Nígbà tí mo bá yín jà, ẹ fi ilẹ̀ bí ilé ó pọ̀ tó báyìí ní ṣe yóò wá dàwó látọwọ́ ọmọ Ọlọ́run ní jẹ́. Gbogbo tó já respect mufti nìyẹn. Bá jẹ́ lómi ni yóò ti siwàwù, yóò ti sọ̀rọ̀ sọ. Gbogbo ẹ̀yin tí ẹnu yín dùn tẹ́ bá fẹ́ gbé ọ̀rọ̀ kalẹ̀, afá rẹ̀ ní, afá rẹ̀ ní, afá rẹ̀ ní, àà yóò sì wá le, yóò sì wá le. Ìbéèrè tí ó tẹ̀lé ni wípé, ṣé bí gbogbo àfáà ṣe wùwà náà sì ní sí ẹni tí wọ́n bá pàpè mọ́ra rẹ̀ fáwọn làwọn ni? Bí gbogbo àfáà bá wá wùwà bẹ́ẹ̀ sọmọ kéwú rẹ̀, kí léèrè tí ń bẹ́ ń di kéwú? Ọmọ mi sẹ̀mí, ẹ̀gbọ́n mi sẹ̀mí, ọmọ kéwú mi sẹ̀mí, ẹ wá di lọ́rùn mú, ẹ fún lókun. Ṣé bá wínú àbẹ́fẹ́ pa? Kò sí ìran ìjọba tí torí pé wèrè ló bímọ ju ọmọlẹ̀ fún wèrè pé kópa, wọn ó gbọmọ lọ́wọ́ ẹ̀. Kí ni fáàrí tí ń bẹ́ ń bi ẹbá ọmọ kí wà tàfà ni, ẹbá ọmọ kí wà tàfà ni? Tẹ wá sokùn mọ́ ọmọ kí wú yín lọ́rùn, ẹ fẹ́ wọ́jú sígbó, ẹ fẹ́ wọ́jú sígbẹ́. Gbogbo ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu tèmi, ọ̀rọ̀ pé ní lákìyèsí ni, kìí ṣe ìbá nǹkan jẹ́. Tẹ bá ní nítorí pé a jù ú lọ lọ́jọ́ orí la fi fẹ́ ṣe yìí, á lágbà dáadáa, kìí ṣe bẹ́ẹ̀. Bàbá ní nítorí pé àwa la kọ́ ní àáfàá gidi wo ló tún ṣe bẹ́yìí tí ń ṣe yẹ mú àpèjúwe àáfàá ń wá àgbárí gidi ọmọ tó ṣe bẹ́ẹ̀ fọmọ kéwù tiẹ̀ ní àbíṣe òkàmọ́lì. Ẹ sọ̀tàn àáfàá ọmọ híyà, ẹ sọ̀tàn àáfàá kòkòrò, ẹ jágbé ti bẹ́ gọ́ọ̀dẹ̀ jáde, àáfàá àgbàṣe wàhálìmì tó dà tó edé rí tàwọn ànábì Muhammad sallallahu alaihi wasallam, àtà tó lọ fi ń sọ fún ànábì wípé walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Má lè mọ́ wọn o, má lè mọ́ wọn o, èèyàn ni wọ́n ká tó mọ́ o, wọ́n níbi wọ́n ti bá yí wọn bọ̀ o. Ọ̀rọ̀ yẹn ó kà nábì gan lára, nábì náà sọ tó jọrú ẹ̀, ó ní khiyaruhum fil jahiliya khiyaruhum fil Islam. Àwọn tó ń gbé pàtàkì bọ̀ wá kan tó mọ̀ wá, èèyàn pàtàkì náà ni wọ́n tó bá dà ní wa o. Kíkó wá tó do ní kéwú nínú ilé ìyíkówù tá a ti kéwú, gbogbo inú ilé tí ìbá jẹ́ tá a bá ti kéwú, kíkó wó tó do ní kéwú ló ti ní ọlá tí ń sinú ilé rẹ̀. Wọ́n èfi kéwú sọ ní di èèyàn yẹpẹrẹ ní ló jẹ́ káwọn bàbá àtàná ó ju gbogbo àwọn ọmọ wọn lẹ̀. Níbi gbogbo tí wọ́n bá rí ẹbí láti fi ga sí ni. Ọlọ́lá ń bẹnu wọn, olówó ń bẹnu wọn, aláṣẹ ń bẹnu wọn, ọlọ́rọ̀ ń bẹnu wọn, tàbí wọ́n kàn máa gbẹ̀mí wọn lẹ̀fẹ́ sìn látara àwọn àfáàsìkò wọn. Ẹni tí ń ta kíjìpá ń bẹnu wọn, ẹni tí ń taṣọ àrán ń bẹnu wọn, ẹni tí ń húnfin bẹnu wọn, ẹni tí ń dákún bẹnu wọn. Sọ́jà tí wọ́n wá ń ta ọjà kéwú ni, nígbà báwọn náà ń taṣọ àwọn èèyàn bá wà ara sọ, àbáwọn náà rajà kéwú ẹ̀ kó lè di yìí. Kò sẹ́ni tí ò níyì tó ní nínú ẹbí. Àpèjúwe rẹ̀ ní ìgbà tí Ànábì Muhammad dìde rìsá tó dìde nùbúwà tí ń ṣe wáàsí. Abubakar tí ń jẹ́ èèyàn jọ́nà, olówó ni, ọlọ́lá ni, ọlọ́rọ̀ ni, aláṣẹ ni. Kò sẹ́ni kankan tí ń bẹ́nu ìlú jọ́nà tí kì í tí ó ṣe pé tí ò mọ Abubakar yálẹ̀, tí ò mọ Abubakar ní aláṣìkí. Ṣùgbọ́n bàtà Ànábì dé tó polówó ọjà tiẹ̀, ó jọjà Islam, àjọ náà ni, àbọ̀ náà ni, a sì bẹ̀rẹ̀ sí lórí ẹ̀. Ọwọ́ yẹn gbọ́dọ̀ wà láàrin wọn. Abubakar sì yẹn yẹpẹrẹ. Bẹ́ẹ̀ ni gbogbo kálukú tó lọ kéwú. Ọjà kí ni wọ́n tànú ẹbí tiwa ká tó lọ wọnú ẹbí ẹlẹ́bí lọ kéwú? Kí làwọn ọkọ̀ wọn sì ń pa àwọn tán bí àwà? Ìlú tí ìlú tán yóò fi ṣe fáàrí àwọn tán bí wa náà jagun bẹ̀. Kí wá ní wọ́n tán fi jagun jẹ́ náà? Àfà fáàrí ò sí fún àfà tí ò lámójú kúrò. Fáàrí wo ní bẹ fún oníwà àjọ àtọmọ tó jọ ní misunderstanding ló wá múra kókókó tó pọ̀ tó yẹn? À ń pè yín sùúrù, ẹ má fọwọ́ ara yín bàtàrà yín jẹ́. Tẹ bá wá pọ̀ tẹ ní rárá bẹ́ẹ̀ tí máa ṣe nu àwájọ yìí tó bá jẹ́ tiwa kó ń bẹ́ẹ̀. Tiwa ni mufti, àwa la ní, ìlú ló ní. Ó ti kú ológo lé kéwú, ògo ìlú, ògo àgbáyé ni. Iyì rẹ̀, iyì bàbá mufti ó lọ́pọ̀ mẹ́sìn, iyì ẹ̀sìn lọ́pọ̀ mọ́ yìí wọn. Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ tọ́lọ̀ ń dalọ́lá bẹ́ẹ̀. Bọ́lá ti ṣe fún àfáà gbàgbà ndúmọ̀nù, ó ṣe bẹ́ẹ̀ fún àfáà Sanusi, ó ṣe bẹ́ẹ̀ fún bàbá àdúrà àgbà, ó ṣe bẹ́ẹ̀ fún àfáà Buhari Musa, ó ṣe bẹ́ẹ̀ fún bàbá Ọ̀tẹ́, ó ṣe bẹ́ẹ̀ fún gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀. Àfáà ṣe wà ní Fúlàní, ó ṣe bẹ́ẹ̀ fún Shehu Sauban, ó ṣe bẹ́ẹ̀ fún àfáà ńlá, ó ṣe bẹ́ẹ̀ fún Gàmáwí, ó ṣe bẹ́ẹ̀ fún Kẹtùwí. Ó lọ́ yìí wọn pọ̀ mẹ́sìn, ó lẹ́sìn pọ̀ mọ́ yìí wọn.
Ọlọ́mọ yẹpẹrẹ wọn, mọ́ daṣọ àbùkù bò wọn, mọ́ kò bá wọn ṣe mọ́ Ọlọ́run, mọ́ tún náà àṣírí wọn. Tí ò bá ti síyìn níbẹ̀, kẹ́nìkan máa wá tan náà wo kọ̀kọ́ wọn láti fi mú tí ń bẹ́nu kọ̀kọ́ jáde síta nígbà lọ́wọ́ ẹ̀. Àwọn méjì ò sí bá jagun. Ẹni tí ò bá wá sọ méjèèjì ohun tí kan forí gbá ní tó bá rí, yóò sì ṣe síwájú Ọlọ́run ni o. Ẹni ayé ń fẹ́ kò sí bájà. Wọ́n ní torí pé ò nírú ẹ̀ ní ìwọ bá nírú ẹ̀ nínú ẹbí, ìwọ bá bírú ẹ̀ lọ́mọ, ìwọ bá nírú ẹ̀ lọ́mọ kéwú. Bí wàhálà ṣe pọ̀ yìí náà lójúwe pé ẹ̀yin kọ́ lẹ ní kinní ni. Bí ilé bá tóbi, tẹ́nìkan wá ní blọ́ọ̀kù ẹyọ kan àbí blọ́ọ̀kù méjì ń bẹ, níjọba bá fẹ́ dalé òun wó, wàhálà tó ṣe kó tó rówó blọ́ọ̀kù yẹn ó máa yóò ṣiṣẹ́ nu ara ẹ̀, yóò dùn, ah, wọ́n wá wúlé yọ Ọlọ́run, wọ́n wá wúlé yọ Ọlọ́run. Ibà àánú yẹn ní ṣe mufti tí fi ń sọ pé àyìn gbọ́dọ̀ bá yín jà ni. Nígbà tí mo bá yín jà, ẹ fi lẹ̀ ẹ̀ bí ilé ó pọ̀ tó báyìí ní ṣe yóò wá dàwó látọwọ́ mi, Ọlọ́run ní jẹ́. Gbogbo tó já respect mufti nìyẹn. Bá jẹ́ lómi ni yóò ti siwawù, yóò ti sọ̀rọ̀ sọ ẹni tọ́lọ́run kó gbà ní lọ́wọ́. Ó dàbí ọ̀rọ̀ tọ́lọ́run sọ fún Súlẹ́kàrí ní wípé ìmọ̀ máa tó àzíbà wọn, àṣẹ́ńbẹ́ lọ́wọ́ ẹ̀, ó lè fìyà jẹ wọn o. Wọ́n yìí máa tàtàkìzà fihim husna, wá sì wọlé sí dáadáa sí wọn. Àni amma man salama fasawfa nu'assibuhu thumma yuraddu ila rabbihi fa yu'assibuhu 'adhaban nukra. Ẹni tó bá ti kó sàbòsí, sawfa nu'assibuhu, kò sọ pé òun fìyà jẹ gan, fasawfa nu'assibuhu, tọ́ ó súnmọ́ kóríyà yìí, ó súnmọ́ ni, ó ṣe é ṣe, but kò certain. Wa amma man amana, ṣùgbọ́n tó bá tètè ronú pàwàdà, wa amila salihan falahu jaza'al husna wa sanaqulu lahu min amrina yusra. Èyí tá a kétàn yìí ní kẹ́ ṣe. Man amana, ẹ padà, ẹ padà. Ẹni ayé ń fẹ́ kò sí bá fa wàhálà, wọ́n ó béèrè lọ́wọ́ yín pé ẹ̀yin ò bá nírú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì lẹ́ni Ọlọ́run bá ń fẹ́. Ẹni ayé ń fẹ́ ó lè fagbára wa kọ́lọ́ mọ́ lọ́wọ́ sí, ṣùgbọ́n lókùn bàtà yìí ti ń fẹ́ o, bí wò bá fẹ́ ó sẹ̀nu kẹ́mú ni. Ẹni ẹ̀kejì lẹ́ni Ọlọ́run bá ń fẹ́, ẹni Ọlọ́run bá ń fẹ́ fẹ́ bá jagun. Gbogbo tọ́nà dání mọ̀ tọ̀hún jà, ìpẹ́ yóò dìde, yóò dìde ìjà. Ẹni Ọlọ́run fẹ́ ni mufti. Ọlọ́run ti lọ́yìí wọn pọ̀ mẹ́sìn, ó lọ́ ẹ̀sìn pọ̀ mọ́ yìí wọn. Kí yóò máa ṣàánú ẹ̀sìn kó máa pín gbà náà, ó wá gé ẹkùn èèyàn, ó gé ọmú èèyàn, ó gé kìnnìkan èèyàn, ó gé kìnnìkan èèyàn. Kíkí ni ó lè ṣe? Àwa wí ẹ̀ pé àfàsọmọkí, àfàsọmọkí. Ẹ jẹ́ tètè rúkẹ́ padà kún mi nǹkan yẹn, kẹ́ tún àárín ara yín ṣe. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹrù pé ń pọ́n, nǹkan yín bàjẹ́ ní ẹni dára. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹni ń pọ́n, nǹkan yín bàjẹ́, ẹrù pé ń dára. Gàmáwí dákẹ́, ó fọwọ́ lẹ́rán. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹni ń pọ́n, nǹkan yín bàjẹ́, ẹrù pé ń dára. Kìtúwí dákẹ́, ó fọwọ́ lẹ́rán. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, pé ń pọ́n, nǹkan yín bàjẹ́, ẹrù pé ń dára. Afa ńlá dákẹ́, ó fọwọ́ lẹ́rán. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹrù pé ń pọ́n, nǹkan yín bàjẹ́, ẹrù pé ń dára. Sáwọ́bánu dákẹ́, ó fọwọ́ lẹ́rán. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹrù pé ń pọ́n, nǹkan yín bàjẹ́, ẹrù pé ń dára. Àwọn tí wọ́n ń rojọ́ kí ní àti tún ṣe. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹrù pé ń pọ́n, nǹkan yín bàjẹ́, ẹrù pé ń dára. Tó bá wá jẹ́ pé bá ti ń ṣàlàyé rẹ̀ pé nǹkan yìí wọ́n bá nǹkan báyìí jẹ́, kò wá yé eyín náà pé kó má bàjẹ́ yẹn làwọn nítorí ẹ̀ sọ̀rọ̀. Ó dá àwọn onígbà kẹ́ bàjẹ́. Ajẹ́pẹ́ ìkọlẹ̀ ẹni ní jí ó wù yín àti bàjẹ́. Bọ́mọ ike méjì bá ń jà sí nǹkan, tẹ́ bá fẹ́ mẹ́ ní òní ẹgbà nǹkan kẹlẹ́ fẹ́ bàjẹ́. Ẹni tí èso lónìí yóò ní ẹ bàjẹ́, ẹ bàjẹ́. Ẹni ó ní èmi mo sì ní o, èmi mo sì ní ẹ má bàjẹ́, ẹ má bàjẹ́ wa. Abáàlì mi ló ní mufti, abáàlì mi ló ní mufti. Ẹni bá dúndùn okùn fẹ́ máa faṣọ yìí wọn ya, a ní gbàsọ yìí fún agbẹ́kún ní kẹ́ ẹ parí tí wọ́n bẹ láàrin yín ní tá a fẹ́ ní kẹ́ ẹ sọ̀rẹ́, kẹ́ ẹ ṣọ̀kan. Tẹ́ bá mọ̀ pàtí àti ṣọ̀kan ò lè, kò lè ṣe é ṣe, ó dẹ̀ sọ̀rẹ́. Bí méjèèjì bá wá ṣe é ṣe, wọn kálukú tó sáyé ẹ̀. Bó sọ̀ bá lè gbé wọn mọ́nu, kó sí wọn bó ti bá wọn. Ọlọ́mọ sọ wá ló kọ bú nílọrin.
Àmín.
Mọ́sí mufti wà lápá yàn.
Àmín.
Àwa bá mufti ní a sì jèrè.
Alhamdulillah.
Mufti pé akànmọ̀ yín lásán làwa jèrè tó pọ̀ tó báyìí, lẹ́nìkan wá bá yín gbé lóhun ò jèrè. Nígbà tí ìsasùn yín tó ti jèrè síbi tiwa náà sọ pé o, ìsasùn tó bá jèrè ní mú síbi sọ pé síbi tí máa bẹ́nu ìsasùn ní síbi fẹ́ bù. Àwa jèrè mọ́sálásì bó ṣe rí, ọwọ́ mufti wà mẹ́.